Who goes there? Who goes there? Kidnappers cannot succeed in our land anymore. If you are a kidnapper, run away, flee, run, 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 run far, run far, run far. Our state.
ALF Yorùbá TV.
Ń bọ̀ padà láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ìròyìn ẹbẹ̀ tí mọ̀ pé dandan ni fún mi àyànfẹ́ láti ṣe àlàyé kíkún lórí fídíò rẹ̀. Ẹja wá wo kókó tí ń bẹ nínú ìròyìn bí mo ṣe kó wá sórí ètò fún ti àkókò yìí. Ikú ti pa wọ́n fínfín o, àwọn wọnú àwọn ajínigbé ìpínlẹ̀ Delta lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ jí ọmọ ọdún 19 kan gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Àṣàsí ńlá lélẹ́yìí ni àbí ká pè ní èdì àwọn báńdíìtì náà ṣe bẹ́ẹ̀ ṣekú pa ara wọn ní ìpínlẹ̀ Borno lẹ́yìn tí wọ́n kọjú ìjà síra wọn. Ẹ má dá Peter Obi lóhùn o jàre lórí ìlérí tó ṣe pé ìjọba sáà ìjọba kan ṣoṣo lòun yóò lò ọgbọ́n láti jáwé olúborí nípa lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ní Okonkwo ló sọ èyí di mímọ̀. Èyí tún ga o, ó sì lágbára díẹ̀. Àwọn agbébọn yabo àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣe pàtìró kiri inú ìlú, wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa olórí ọ̀dọ́ tó tún jẹ́ aṣáájú àwọn ikọ̀ fìjìláńtẹ́ nípínlẹ̀ Plateau. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ ọ̀kan lára àwọn ikọ̀ agbésùmọ̀mí Lakurawa ní ìpínlẹ̀ Kebbi ló bá ń bẹ̀bẹ̀ fún àánú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ó di ìpínlẹ̀ Kaduna níbi táwọn ajínigbé ti ṣe bẹ́ẹ̀ jí kánsẹ́lọ̀ kan gbé lọ ní ìpínlẹ̀ ọ̀hún. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Sujimoto ó ti fi ohùn léde báyìí o láti fọ ara rẹ̀ mọ́ pé òun kì í ṣe ọ̀daràn gẹ́gẹ́ bí àjọ EFCC bó ṣe kéde rẹ̀ síta pé wọ́n wá o. Ìjà kú bí ojú ọjọ́ ṣe rí níbi yòówù tẹ́tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ti ALF Yorùbá TV níbi tá a ti mú ròyìn náà wá bó ṣe ń lọ náà là ń bá dọ́gba lórí ìkànnì yìí. Àyànfẹ́ Elédùmarè olóko níròyìn yín, ẹ̀já wọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ tí ń bẹ níròyìn fún tàsìkò yìí. Ikú ti pa wọ́n fínfín, àwọn wo làyànfẹ́ ń sọ yìí? Àwọn ajínigbé ní ìpínlẹ̀ Delta ni o. Lẹ́yìn tán jí ọmọ ọdún 19 kan gbé làwọn ẹ̀ṣọ́ aláàbò ya bò wọ́n nínú igbó, wọ́n sì ṣekú pa wọ́n o. Gẹ́gẹ́ bí àlàyé tẹ́ni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Delta Sheriff Oborevwori lórí ètò ààbò ìpínlẹ̀ ọ̀hún Arinze Gwamnishu tó fi léde sójú òpó ayélujára Facebook rẹ̀, ibẹ̀ ló ti ṣe náà lè pé gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń dé tì gbọ́ àwọn lọ́jọ́ kejì oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 7:30 àṣálẹ́ ó kọjá ìṣẹ́jú 5 náà ṣe náà lè pé wọ́n ti jí ọmọ ọdún 19 kan tán ti jí gbé lọ ní agbègbè tó pè ní Ìsẹ̀lẹ̀ Àṣàgbà ní ìpínlẹ̀ Delta lẹ́yìn tí wọ́n sì ń béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí ọmọ ọdún 19 ọ̀hún. Ṣùgbọ́n níṣe ló ṣe ní àlẹ́ pé lánàá tí ń ṣe ọjọ́ kẹrin oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí, ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò níbi tó ti dárúkọ ikọ̀ ọmọ ogun 63 Brigade ti Àsàbà, ikọ̀ àwọn fìjìláńtẹ́ àti àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tọpinpin àwọn ọ̀daràn tó pè ní tracker láti Ìsẹ̀lẹ̀ Àṣàgbà àti ìlú tó pè ní Òtúlù. Ó ní gbogbo wọn ti ṣe bẹ́ẹ̀ fọwọ́sowọ́pọ̀ wọ inú igbó lọ níbi tí Àrísè ti ṣe náà lẹ́ pé láti òru gànjọ́ làwọn ti wà nínú igbó ọ̀hún tó sì jọ rọ̀jò ìbọn léra wọn lórí níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn méjì tó jẹ́ ọ̀daràn ajínigbé tí wọ́n jẹ́ ọmọ ọdún 19 náà gbé nínú igbó ọ̀hún. Báyìí ni Àrísìn Gwamnishu ṣe wá ń ṣe náà lẹ́ pé àlá ti ṣèlérí níṣẹ́ pé kò ní sí àyè fún ìran ajínigbé kankan ní ìpínlẹ̀ Delta. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá wa gé fídíò rẹ̀ wọlé lóní belenja.
We're just running up now. You know, I'm here with Issele-Azagba Vigilante. Look at them here. Gallant.
Yeah.
No.
It's a boss there.
Who goes there? Who goes there? Kidnappers cannot succeed in our land anymore. If you are a kidnapper, run away, flee, run, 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 run far, run far, run far. Our state is hot for you guys now. Run, run. I want to appreciate Military officers from 63 Brigade Asaba and the police from Oditolona Division, vigilante from Issele-Azagba, vigilante from Otulu, government house support team from Government House Asaba.
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀ síwájú báyìí. Àṣàsí ńlá lélẹ́yìn ni àbí èdè ayé ló mú àwọn báńdíìtì wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú para wọn ní òpópónà ní ìpínlẹ̀ Borno, ìpínlẹ̀ Zamfara. Ẹnu mi àgò. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ Zagazola Makama, níṣe ni ẹni tó jẹ́ olórí ikọ̀ àwọn báńdíìtì lápá kan ní ẹ̀tọ́ pé orúkọ rẹ̀ ní Abudan Barka àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa báyìí. Àwọn wo ló pa wọn? Àwọn báńdíìtì ẹgbẹ́ wọn mọ̀ ní wọ́n jọ dojú ìjà kọ ara wọn. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà rẹ̀ pé lásìkò táwọn oníṣẹ́ láabi agbébọn báńdíìtì ọ̀hún tí wọ́n kóra wọn rìn láti ojú òpópónà Magana Mairake tí èyí tó wà ní ìtòsí Tashari Saabi ní ìjọba ìbílẹ̀ Maru tí ń ṣe ìpínlẹ̀ Zamfara, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ kọjú ìjà síra wọn. Lẹ́yìn tán ní ìgbàgbọ́ wà páwọn agbébọn tó kù èyí tí wọ́n jẹ́ alátakò, wọ́n nígbàgbọ́ pé àwọn Abudan Barka wọ́n fẹ́ ṣe ìkọlù sí àwọn nàbà pàkìtìmọ́lẹ̀ dojú ìbọn kọ àwọn ènìyàn náà níbi tá ti ṣekú pa ẹni tó jẹ́ olórí ikọ̀ báńdíìtì tàpá kìíní àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin ọ̀tọ̀ọ̀tọ̀. Inú àwọn ènìyàn ń dùn lásìkò yìí ni o, pẹ̀lú bí ìròyìn tó ní ṣe pẹ̀lú báwọn báńdíìtì bá ṣe ń ṣekú para wọn ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ní èdì yóò túbọ̀ máa dì wọ́n, àṣàsí ayé yóò sì túbọ̀ máa mú wọn sí ni, torí pé àwọn náà ń domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà rú. Lágbọn òṣèlú, ẹ má dá Peter Obi lóhùn o lórí ìlérí asán tó ṣe pé sáà ìjọba kan ni òun yóò lò tóun bá ṣe bẹ́ẹ̀ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ọgbọ́n láti lè jáwé olúborí ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà olóńdà o, Okonkwo ló sọ èyí di mímọ̀. Ẹni tó ń léwájú fún àwọn ẹgbẹ́ alátakò Kenneth Okonkwo ó ní ó máa fi ohùn náà léde síta lójú móhùnmáwòrán Channel Television lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀. Ibẹ̀ ló ti ṣe ní àlẹ́ pé ṣe rí ìlérí tí ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, ẹ̀yàn Peter Obi, tó ṣe wípé òun yóò lo sáà kan ṣoṣo tó ń bá ṣe bẹ́ẹ̀ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó lọ́gbọ́n lásán ni kó lè bá àjáwé olúborí lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà olójó máa ṣe ìlérí orí asán yìí. Ó ní ìdí pàtàkì tó sì ní ó ṣe bẹ́ẹ̀ ni pé ó ti wà lákọsílẹ̀ pé ẹni tó bá ti wá láti gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, ọdún 8 ni wọ́n lò, nígbà tí àríwá náà yóò lo ọdún 8. Oníṣẹ́ ìsìn mọ̀pá rẹ̀ Bọ́lá Ahmed Tinubu yóò lo ọdún 4 rẹ̀. Ó sì wá mọ̀ pé tóun ò bá ṣe irú ìlérí yìí, níṣe ni àwọn tán wá láti àríwá wọn ò ní ṣe bẹ́ẹ̀ dìbò fún un láti jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027. Nígbà tí Okonkwo ń ṣe ní àlàyé pé òun gan ló ń kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí tó sì ṣe bẹ́ẹ̀ ta ọgbọ́n rẹ̀ síta fáwọn olóṣèlú, ètò ní Àtíkù Abubakar òun ni ó kọ́kọ́ sọ irú ọ̀rọ̀ yìí kó tó di pé Peter Obi sọ. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹgbẹ́ wa débẹ̀ láti rí ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà.
Ironically, the issue of this one term, I heard it first even. I was the one who propounded it as a theory, saying that any party that is serious to fight an incumbent must have to say that whoever is going to contest should have to do one term so that no side will feel cheated. So if you are a southerner, if you don't agree to do one term, the northerners will say you want to do another 8 years. That will offend the system. If you are a northerner, if you don't agree to do one term, the southerners will say, okay, that means you want to cut us short early in time. So I brought the theory as a way for any opposition party to inspire Nigerians to know that each side will not lose when they make any choice, whether north or south.
So how do you justify your new stance?
Now, no, that's what I'm saying. So it was even Atiku Abubakar that first of all said.
Ẹ káàbọ̀. Èyí tún ga o, àwọn agbébọn náà ya bo àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣe pàtìró káàkiri inú ìlú, wọ́n sì ṣekú pa ẹni tó jẹ́ olórí ọ̀dọ́ ní ìpínlẹ̀ Plateau ọ̀hún lọ́pọ̀pọ̀nà ọ̀rọ̀ sí Lọ́pọ̀pọ̀nà Ọ̀rọ̀bù sí Lamban àti Nawala tó wà ní ààlà pẹ̀lú ìpínlẹ̀ Nasarawa ní ìjọba ìbílẹ̀ Bọ́kọ̀sì tí ń ṣe ìpínlẹ̀ Plateau ó ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé pẹ̀lú bó ṣe ṣe náà rẹ̀ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò níbi tá a ti ráwọn fìjìláńtẹ́ àtàwọn tó kù ó ní wọ́n ṣe pàtírò láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn olùgbé inú ìlú wọn. Ṣùgbọ́n wọ́n ṣe ní àlẹ́ pé ẹni tó jẹ́ olórí ọ̀dọ́ ní inú ìlú tó pè ní Ọ̀rọ̀pù yìí, David Clement, ẹni ọdún 47, ó ní ọmọ ṣe bẹ́ẹ̀ ṣekú pa lásìkò tí àwọn agbébọn kan yabo àwọn ẹ̀ṣọ́ aláàbò tán ṣe pàtìrú ọ̀hún. Níṣẹ́ náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn bora wọn mọ́lẹ̀ tí ìbọn náà sì ṣekú pa ẹni tó jẹ́ olórí ọ̀dọ́ tó wà lára àwọn fìjìláńtẹ́ tí wọ́n jọ ń ṣe pàtìró nínú ìlú ọ̀hún. Wọ́n ti gbé òkú rẹ̀ lọ sílé ìgbókùpamọ́sí nígbà táwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau sì ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí láti mọ àwọn ènìyàn tán wúrú ìwà náà. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí kan ló ti ṣe bẹ́ẹ̀ tẹ ọ̀kan lára àwọn ikọ̀ agbésùmọ̀mí Lakurawa ní ìpínlẹ̀ Kebbi, ló bá ń bẹ̀bẹ̀ fún àánú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ìpínlẹ̀ Kebbi ó ní mo mórílé lọ báyìí níbi tí ọwọ́ ti bá ọ̀kan lára àwọn ikọ̀ agbésùmọ̀mí Lakurawa lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ ṣekú pa ènìyàn kan tó tún ṣe ọ̀míì tó ṣe é léṣe ní agbègbè tó pè ní Argungu ní ìpínlẹ̀ Kebbi yìí. Gẹ́gẹ́ bí fídíò rẹ̀ bó ṣe ti hàn lójú móhùnmáwòrán tẹ̀ ń wò yìí, níṣẹ́ náà ṣe ní àlẹ́ pé wọ́n kọlu ikọ̀ ọmọ ogun, wọ́n kọlu ikọ̀ Lakurawa ní àsìkò tó ń ṣe ìkọlù ibẹ̀ lọ́wọ́ sì ti ba arákùnrin tí ẹ ń wò ní ojú móhùnmáwòrán yìí tí wọ́n ti forúkọ rẹ̀ léde lásìkò tá a fi kó ròyìn jọ. Báwo ló ṣe wá wà lórí àga tí ń yí káàkiri? Níṣẹ́ náà ṣe ní àlẹ́ pé nígbà tí wọ́n rọ̀jò ìbọn fúnra wọn, ó ní ìbọn ṣe bẹ́ẹ̀ tó já ọ̀pá tó gbé ẹ̀yìn rẹ̀ ró, èyí tí kò lè mú kó nà ró dáadáa. Báyìí ni wọ́n sì ṣe bẹ́ẹ̀ gbé sórí àga ìjókòó yìí, ó sì ti ń bẹ̀bẹ̀ fún àánú ọmọlédè Nàìjíríà lẹ́yìn tí ọwọ́ pálábá rẹ̀ tó ti ṣe bẹ́ẹ̀ tó ti ṣẹ́gi. Ó ti wá di ìpínlẹ̀ Kaduna níbi táwọn ajínigbé ti ṣe bẹ́ẹ̀ jí kánsẹ́lọ̀ tó ń ṣe bẹ́ẹ̀ sin ìjọba lọ́wọ́ tán ti ṣe bẹ́ẹ̀ jí gbé lọ o. Kánsẹ́lọ̀ tó ń ṣe ìjọba lọ́wọ́, èyún Ọ̀nàrẹ́bù David Ali Gwanto, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí gbé báyìí, èyí tó ń ṣe ojú wọ́ọ̀dù Gwantu ní ìjọba ìbílẹ̀ Sàǹgá ní ìpínlẹ̀ Kaduna lóòrọ̀ kùtùkùtù èní tí ń ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ 5 nínú oṣù tá a wà yìí náà ṣe ní àlàyé pé àwọn oníṣẹ́ láabi náà wọ́n ya wọ inú ilé rẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, ètò ti jí kánsẹ́lọ̀ ọ̀hún gbé níṣẹ́jú àwọn mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ rẹ̀. Lásìkò tá a fi wá ń kó ìròyìn jọ, àti rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ìpínlẹ̀ Kaduna lórí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ṣe àwárí kánsẹ́lọ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Sujimoto ti fohùn léde láti fọ ara rẹ̀ mọ́ o lórí ìkéde tí àjọ EFCC fi léde síta pé wọ́n ń wá ó náà kì í ṣe ọ̀daràn rárá o. Ọlásìjìbòmí Ògúndélé tó jẹ́ olùdásílẹ̀ àti olùdarí iléeṣẹ́ ìkọ́lé Sujimoto Luxury Construction Company ó ti fi ohùn léde láti fọ ara rẹ̀ mọ́ lórí ìkéde tí àjọ EFCC, eyín àjọ tó ń rí sí àwọn ènìyàn tó ń ṣe owó ìlú báṣubàṣu, tán fi léde síta wípé ó ti ṣe bẹ́ẹ̀ kówó tí wọ́n kó fún un láti fi ṣe ìkọ́lé, ó ti dà sí àpò ara rẹ̀. Báyìí ló ti wá fi léde síta lójú òpó ayélujára wípé òun kò mọ nǹkan kan pa rẹ̀, ó sì fọ ara rẹ̀ mọ́ àti pé òun yóò lọ yọjú sí àjọ EFCC láti fọ ara òun mọ́ délẹ̀délẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá wa gbé fídíò rẹ̀ wọlé tá a fi mọ́ ṣe ìdágbére wa fún tàsìkò yìí. Ǹjẹ́ kì í dùn kó pọ̀ ṣókí o náà ní ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀ fìlò ní kọjá ìpín ìpéjọ oníyẹn iṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí dìgbà tá a máa pàdé lórí ìkànnì tá a jọ wà yìí. Ó kọ́ mi ò ní yí padà nígbà kankan, àyìnfẹ́ Elédùmarè yìí náà ni ó dàbọ̀.
I'm not a thief and I'm not a fugitive. This is a contract between my company and the Enugu State government. Enugu State government asked me to help them build a couple of things, a couple of projects, which were very interesting. I was going to the state every week. In the middle of the project, they said, okay, the governor said he wanted to build a city and he wanted to build the tallest building in Nigeria, 69-story building. I designed it and gave it to him. He said, okay, keep it aside. He said, while you're waiting for this, please help me do these schools. That we have money, but we don't have people that can do it. I've never done this type of schools before, but I knew it was cement and concrete and machinery. I knew it was arrangement. So I said, okay, let me give it a try. I told the governor, I said, this project It's impossible because of the price, the pricing, the cost of it is too low to build. The governor said, "Don't worry, just help me do the schools." And
ALF Yorùbá TV.